Alẹ́ ò bá yé mú kí wọ́n o. A kú oṣù tuntun, oṣù kẹjọ nínú ọdún 2020. Mi congratulations sí dédé wọn o. Kẹfẹ́ ṣe ju fi akadúpẹ́ náà dọ̀lọ́run fi dédé wa a rí oṣù kẹjọ nínú ọdún 2020. Nígbà bẹ̀ ọdún 2020 a bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, inú wẹ́ dùn. Ẹ sọ ní mọ̀bọ̀ fi àìsàn burúkú yóò gbòde yẹ pé ní kòrò fi á jáde, ṣùgbọ́n ní gbòdì jáde, Ọlọ́run pa wá mọ́. Ẹ̀dá rógun àìsàn ni ẹ̀dá ṣàìsàn ẹ̀dùn bí ṣẹlẹ̀ sí wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ó ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò ti kú, ẹ̀ ń yọ̀ wọ́n, ṣùgbọ́n ẹ̀ ń dúpẹ́ náà dọ́lọ́run e, you know, fọ̀fi orí oṣù kẹjọ mi congratulations ọ̀rẹ́ mọ̀wọ́ ẹ̀ wá, o ti ṣoríire o. Àdúpẹ́ náà dọ́lọ́run òní òdì fọ̀fi dáka gbé Ọlọ́run ga pẹ̀lú orin yìí, gbogbo ògo òun ó yẹ bàmí lọ́run lókè. Èyí mo fẹ́ tí mo ti bẹ̀rẹ̀, mo máa bí tí mo dé, mo wí pé ògo ògo ló yẹ o bàbá, ah, bàbá, bàbá, bàbá. Adúpẹ́ lọ́dọ̀ bàmí lọ́run lókè fọ̀fi dédé wa àrí oṣù kẹjọ ẹ. Ọpẹ́ ní fún Ọlọ́run lókè ọ̀run. Mo fẹ́ lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ bàmí lọ́run àǹdí kí àwọn yìí ṣọjọ́ ìbí náà ní happy birthday. Yèmí lùkàlùkà nílọ́líjì náà o, mọ́mí Ògúnṣùsì, àǹtí Dúpẹ́, mo kí wọn o, àkó ọjọ́ ìbí òní o, happy birthday. Mo tún kí my little brother Ìfẹ́olúwa Akínyẹmí, happy birthday, a kú oríire, congratulations, congratulations. This is the day that the Lord has made for you. I will all rejoice and be glad in it. Ànágbá lọ́hùn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo mú bẹ́ẹ̀ ló ní ẹ ti ń sọ̀dọ̀ ẹ̀ ní àkàṣe lọ yìí o, àǹdí àkárí mi nágbá lọ́hùn, èso ni akúnú wa, èso ni àṣàìsàn by the special grace of God. Àmúdí alẹ́ gé àwọn àṣírí kọkàn hàn wá, ń á ká lò dí okun àti agbára dá yí bẹ̀dẹ̀ ní sún á ṣe wá jẹ́jẹ́ wa dá pé dédédédédé àwọn kọkàn ya ká lò màkàgí hàn wá ní owó ètò yìí. Nagbá bàmí lókè, nagbá bàmí lọ́hùn, and by the special grace of God, mi bẹ́ẹ̀ ṣe lójoojúmọ́, Ọlọ́run ní dojú 3 minutes so that ẹnì ká waste data wa. Àdé àtúkà bá wa ṣe é, àkàyọ̀ àkàgbọ́ orin Ondo ìyẹ́gbọ́rí, ṣùgbọ́n nínú oṣù yàrá yìí o, èdè Ondo máa ká fọ ẹ, èdè Ondo máa ká fọ ẹ. Àwọn ọmọ Ondo mo fẹ́ bá tó yìí, ó bá ìdílé bá mi translate ẹ̀ ló lè kọ jáde ní English, àkàkọ jáde. So by the special grace of God, ọ̀la à ń tún kárí fídíò mi, à ń rí talẹ́ àǹdí àrítọ̀ lànàgbà lọ́n àti títí oṣù ló fi àparí. God bless you, I love you,